Ọwọ́ àìsàn, ọwọ́ àìní, ọwọ́ kan ní ń ṣiṣẹ́ láyé rẹ̀, ọwọ́ kan ní ń báyé yẹn nájà, ọyẹ mọ́ ká kúrò. Ó jẹ́ gbàdúrà. O ò lè wá sísòro èní kó o tún lọ bẹ́ẹ̀. Ọ̀ya gbogbo ọwọ́ táyé ká sí mi lára, ẹ máa ká kúrò. Gbogbo ọwọ́ tó ta fi ń darí ayé mi síbi, ẹ máa ká kúrò, ẹ máa ká kúrò. Gbogbo ọwọ́ táyé fi ń darí mi síbi, ẹ máa ká kúrò. Ọwọ́ táyé fi ń darí mi sí ìjákulẹ̀, ẹ máa ká kúrò. Olúwa, ẹ ká wọn kúrò. Ọwọ́ ibi, ọwọ́ ìdààmú, ẹ máa ká kúrò. Ọwọ́ ìnira àtọwọ́ èso, ẹ máa ká kúrò. Ọwọ́ kò ní máa ṣe, ẹ ká kúrò lórí mi. Lórúkọ Jésù ní a gbàdúrà. Ọwọ́ Ọlọ́run ọ̀yá wa yanjú ọ̀rọ̀ mi, yanjú ọ̀rọ̀ ọmọ mi. Ọwọ́ Ọlọ́run gbé mi débẹ̀, gbé mi débi ìyanu, gbé mi débi ògo, wá yanjú ọ̀rọ̀ ayé mi. Àdúrà. Ọwọ́ Ọlọ́run o, ẹ wá gbé mi dáàyè mi, ẹ gbé mi débi ògo mi, ẹ gbé mi débi ìyanu mi. Ọwọ́ Ọlọ́run o, ẹ wá yanjú ọ̀rọ̀ mi. Ẹ máa ké pe Ọlọ́run, wá yanjú ọ̀rọ̀ mi. Fọwọ́ rẹ yanjú ọ̀rọ̀ mi. Ọlọ́run, fọwọ́ ìyanu rẹ kan ayé mi lára. Ọwọ́ ìmúṣẹ, ọwọ́ ìtura, ọwọ́ ìgbéga fi kan ayé tèmi náà lára. Ayé mi gbọ́dọ̀ nítumọ̀. Oṣù kejì mo gbọ́dọ̀ ní tèmi ṣe. Àánú gbọ́dọ̀ sọ lórí ayé mi. Ọwọ́ Ọlọ́run o, ọwọ́ ìyanu ẹ fi kan ayé mi lára. Ọwọ́ ìgbéga, ọwọ́ ìtura, ọwọ́ ìṣerere, ọwọ́ ayọ̀, ọwọ́ ìlérí náà fún rere ẹ fi kan ayé mi lára. Jésù, fọwọ́ rẹ gbé mi sókè. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lókè, ẹ gbàdúrà. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ mókè, ẹ gbàdúrà. Ẹ̀yin tílẹ̀ ti sú, ẹ gbàdúrà. Olúwa, fọwọ́ ìyanu rẹ gbé mi sókè. Fi gbé mi dìde, fi gbé mi sókè, fi gbé mi dìde. Alẹ́ mi náà fẹ́ tayọ, èmi náà fẹ́ rógolo. Ọwọ́ Ọlọ́run gbé mi débẹ̀, gbé mi débi ìyanu, gbé mi débi àánú, gbé mi débi ìbùkún, gbé mi débi àṣeyọrí. Ọwọ́ Jésù, ẹ wá gbé mi débi ayọ̀. Ó máa gbàdúrà fọ́kọ rẹ àtàwọn ọmọ rẹ. Ó máa gbàdúrà fún ìyàwó rẹ, gbàdúrà fáwọn olóore rẹ. Ọwọ́ Ọlọ́run o, jẹ́ kí n tayọ̀ lọ́nà ìyanu, lọ́nà ògo, lọ́nà ìbùkún, lọ́nà àṣeyọrí, lọ́nà àlàáfíà. Ọwọ́ Ọlọ́run gbé mi débẹ̀ o. Níbi àyè ó ti gbà mí, níbi tí n ti rí tèmi ṣe, ọwọ́ Ọlọ́run yá gbé mi débẹ̀, gbé mi débẹ̀. Ọwọ́ Ọlọ́run wá ràn mí lọ́wọ́, wá yanjú ọ̀rọ̀ mi, wá gbé mi lórí sókè, ṣàánú mi ní oṣù kejì 2026. Èmi náà gbọ́dọ̀ ṣe nǹkan re. Gbàdúrà, yóò kàn ọ́, ìwọ ló kàn báyìí. Nǹkan ayọ̀, nǹkan re, n táwọn ẹgbẹ́ mi ò ṣe rí, èmi náà gbọ́dọ̀ ṣe é. Ẹ máa gbàdúrà, ẹ máa gbàdúrà. Ọwọ́ Ọlọ́run gbé mi débẹ̀, gbé mi débi àṣeyọrí, gbé mi débi ìgbéga, gbé mi débi àlùyọ. Ọwọ́ Jésù wá gbé mi débẹ̀, wá gbé mi débi àṣeyọrí, wá gbé mi débi àlùyọ, gbé mi débi ìṣelógo. Ọwọ́ Jésù gbé mi débẹ̀. Lórúkọ Jésù Olúwa wa. Wà wá ní Olúwa fàánú bá mi ṣe nínú oṣù yìí. Mi ò fẹ́ fagídí ṣe mọ́. Wá fi àánú bá mi yanjú ọ̀rọ̀ mi. Fàánú yanjú ẹ̀, fàánú bá mi ṣe àdúrà. Ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ ayé mi àtọ̀rọ̀ ọmọ mi, ọ̀rọ̀ pé yìí àti iṣẹ́ ìránṣẹ́ tó yàn mí sí, Olúwa fàánú bá mi ṣe. Mo ti fagídí ṣe é, mo ti fọgbọ́n orí ṣe é, mi ò mọ̀mọ́ gẹ́ẹ̀tì ẹ̀. Wá fàánú bá mi ṣe é. Ó dẹ̀ gbàdúrà, ó nílò àánú. Ó nílò àánú. Bí Ọlọ́run pé kó fàánú bọ́ ṣe. Àánú ni mo ń ṣe wẹ́rẹ́. Àánú ni mo ń yanjú ẹ̀ wẹ́rẹ́. Àánú ni mo ń gbógun mi. Olúwa fàánú yanjú ọ̀rọ̀ ayé mi. Wá fàánú bá mi ṣe. Fàánú ṣe tèmi nú oṣù yìí. Fàánú yanjú ọ̀rọ̀ mi nú oṣù yìí. Fàánú gbà mí nú oṣù yìí. Fàánú fi ayé mi dára. Àánú ni ó bá mi fi ṣe o. Gbogbo ohun tó ń fẹ́ àánú lè yanjú ẹ̀. Olúwa fàánú bá mi ṣe. Fi ṣe inú ilé mi o, fi sọmọ àtàyà. Fi ṣe tàwọn aláàánú mi, fi ṣe gbogbo tán ọmọ ìjọ yìí. Olúwa fàánú bá wa ṣe. Àti fagídí ṣe kò work. Àti fagbára ṣe, wọ́n ń pè alálágbára mọ́mẹ́rò. Àti fọgbọ́n ṣe, wọ́n lọ́gbọ́n wò tó nǹkan. Àánú rẹ̀ là ń tọrọ bàbá. Fàánú bá mi ṣe. Fàánú yanjú ọ̀rọ̀ ayé mi. Fàánú dá sọ̀rọ̀ ayé mi. Lórúkọ Jésù Olúwa wa. Ọ̀tá tó ń dènà mi, tó ń dènà ọmọ àtaya, tó ń dènà àṣeyọrí mi, Olúwa lé wọn kúrò nínú ayé fún mi. Tílé bàbá ni, tílé ìyá ni, tàdúgbò ni, tọ̀rẹ́ ni, tẹbí ni, tọmọ ìyá ni. Ọ̀tá tó ń dènà mi, tó ń dènà àṣeyọrí mi, tó ń dènà ìgbéga mi, ọ̀tá tó ń yọ mí lọ́jọ́ tó ti pẹ́ àti ntọ́ ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ inú ọdún yìí, Olúwa lé wọn jáde kó nu ayé fún mi. Àdúrà. Ó jẹ́ lánàá kó gbàdúrà. Àwọn ọ̀tá àmọ̀ fẹ́ kó jáná, wọn ò fẹ́ kó débì kankan o. Olúwa lé wọn jáde kó nu ayé fún mi. Ọ̀tá tó ń yọ ọmọ mi lẹ́nu, tó ń yọ aya mi lẹ́nu, tó ń yọ mí lẹ́nu, lé wọn jáde kó nu ayé fún mi o. Ó jẹ́ lánàá kó gbàdúrà. Ọ̀tá tó lòun ò ní gbà fún mi nínú ọdún yìí tó ní ìnírí tèmi ṣe, lé wọn jáde láyé fún mi. Bó ṣe wulẹ̀ kò súnmọ́ mi tó, lé wọn jáde kúrò ní ayé fún mi. Ọ̀tá ilé bàbá, ilé ìyá, ọ̀tá láàrin àwọn ọ̀rẹ́ tán ti kò sọ̀rọ̀ ayé mi nínú ọdún yìí, tàbí tán ti ń bá mi nájà tipẹ́, lé wọn jáde kúrò ní ayé fún mi. Ìgbà tá a lé Hẹ́rọ́dù jáde kúrò ní ayé fún Jésù, nísìmí tó wà o, ìdún jẹ́ láàyè. Olúwa lé ọ̀tá mi kúrò ní ayé fún mi, kó o fi ṣẹ̀sín kó tó lọ ọ̀run, kó o dáríbáríbo gbogbo ọ̀tá tí ń wá ìṣubú mi, tó ń wá ṣubú aya mi, tó ń wá jàǹbá mi. Bàbá fi ẹ̀yìn náà fi dà wọ́n láàmú, fìdí jẹ wọ́n láàyè, kó wá lé wọn jáde kúrò ní ayé. Ọ̀tá ìṣerere mi, ọ̀tá ìgbéga mi, ọ̀tá àlàáfíà mi, ọ̀tá ìlọsíwájú mi, lórúkọ Jésù Olúwa wa. Ẹ̀mí kú, Lé wọn kúrò nínú ayé mi. Ayé ọmọ ẹ, ayé ara ẹ, tọkọ ẹ, táyé ẹ, máa lé jáde gbogbo ẹ̀mí ikú tó ti bá mi dá májẹ̀mú ní ọdún yìí. Ẹ bà májẹ̀mú náà jẹ́, lé jáde àdúrà. Ẹ bà májẹ̀mú rẹ̀ jẹ́ lórí mi. Ẹ bàjẹ́ lórí aya mi, lórí ọmọ mi, lórí gbogbo ọmọ ìjọ yìí, lórí àwọn Afẹ́nifẹ́re mi káàkiri àgbáyé. Ẹ̀mí ikú jáde. Olúwa bá ọ wí. Gbogbo májẹ̀mú ikú lórí mi, lórí ọmọ àtaya mi, lórí ọmọ àgbẹ̀, Olúwa bá ọ wí. Jáde lórúkọ Jésù. Ẹ̀mí ikú jáde nínú ayé mi. Olúwa bá ọ wí. Gbogbo májẹ̀mú ikú, iṣẹ́ ikú, wọn ò ní jẹ́ délé mi nínú ọdún yìí. Ọ̀yà jáde ẹ̀mí ikú. Èmi ò ní kú ń yè ní. Ọmọ mi ò ní kú yóò yè. Aya mi ò ní kú yóò yè. Àwọn aláàánú mi ò ní kú ó yè. Ẹ gbàdúrà. Májẹ̀mú ikú olú ẹ bàjẹ́. Ẹ bá ẹ̀mí ikú wí lórí mi. Ìbá accident ni, olú ẹ bá wí. Ọfà ikú ẹ bá wí lórí mi. Ẹ jáde lára mi. Ọfà ikú àtijọba ikú, ẹ jáde lára mi. Ẹ̀mí ikú àtàṣẹ ikú, ẹ jáde lára mi. Ẹ mọ̀ gbàdúrà. Olúwa bá wí. Ìwọ ẹ̀mí ikú, àṣẹ ikú, májẹ̀mú ikú, ìjọba ikú, ẹ jáde. Ẹ má kọ̀máǹdì ẹ̀ wọ́n má jáde. Èmi ò ní kú yè. Ẹ má gbàdúrà. Gbogbo ọmọ ìjọ kò sẹ́ni tí ó kùnú yín, ẹ máa yè ni. Gbogbo bí wọ́n tẹ tàkúté dísídé yìí kò ní mú àwọn tó dé ni ó mú. Tàkúté ikú, mo rè dànù lórí yín, mo rè dànù lórí ọmọ yín, lórí aya àtọkọ, lórí àwọn ẹbí yín, aré dànù. Ọfà ikú ò ní báyìí. Ìtọ́ ti bà yìí ó jáde. Ó yá jáde, ìwọ ọfà ikú. Ọfà ìsàn yá jáde. Ọfà àárẹ̀ yá jáde. Ọfà ìpọ́njú yá jáde. Ọfà amọ́sẹ̀rẹ̀ yá jáde. Ọfà ìfibú èso yá jáde. Èmi kọ́ mo ní ìpọ́njú yá jáde. Ẹ máa lé gbogbo tí ọ̀dà lára yín jáde. Ẹ̀mí ìgbàbọ̀dẹ̀ jáde nínú ilé mi. Àwọn ìwé náà fẹjọ́ ẹ̀sùn kiri. Tọ́níkú ló yẹ ọ́ sọ pé lọ́nà ń pa. Èmi ò ní kú ń yè. 2026 máa ṣó rere. Máa ṣó rere. Máa rógolo. Máa tayọ. Ẹ gbàdúrà. Ẹ gbàdúrà. Gbogbo ẹ̀mí ikú ẹ jáde. Ẹ̀mí ìgbàbọ̀dè, ẹ fàyè mi sílẹ̀. Ẹ fàyè ọmọ mi sílẹ̀. Ẹ fàyè àyà mi sílẹ̀. Àwọn ẹ̀mí burúkú tó ń ṣiṣẹ́ láwọn ọjọ́ wọ̀nyí, ẹ̀mí ìpọ́njú, ẹ fi mí sílẹ̀. Àwọn ẹ̀mí tó máa ń dalé èèyàn rú, yóò dàgbéyàwó rú, yóò dàrin ọmọ àtaya rú, ẹ fi mí sílẹ̀ jáde. Ẹ̀mí ìkórìíra ńkọ́? Wọ́n ti pa àwọn kan sáyé nípa ìkórìíra. Lórúkọ Jésù Olúwa wa. Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́ bá dé, Àdúpẹ́ o Jésù, ibi tẹ́ wà ní bàbá ẹ mú mi tẹ̀síwájú ní oṣù yìí. Ìtẹ̀síwájú mò ń fẹ́, ìlọsíwájú mò ń fẹ́, èmi àtọmọ àtaya àtọkọ, ẹ mú wa tẹ̀síwájú àdúrà. Ẹ̀mí ìtẹ̀síwájú ó yá bà lé mi nínú ìṣeré, inú ìgbéga, nínú ayọ̀, ẹ máa bà lé mi o. Ó gbàdúrà tẹ̀síwájú, ẹ̀mí ìtẹ̀síwájú ó yá bà lé mi. Ó tẹ̀síwájú, àrò rere nínú ayé ẹnu oṣù yìí, oṣù yóò dùn mẹ́, yóò pé ọ. Gbogbo àwọn tó ń gbẹ̀tọ́ rẹ wọn ò ní rí gbà, ìwọ ló gbẹ̀tọ́ rẹ o. Lórúkọ Jésù Olúwa wa. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ nítorí pé ẹ dára, oore ọ̀fẹ́ yín pọ̀ lórí ayé wa. Àwọn ọmọ yín títí dé ní àṣálẹ̀ lówùúrọ̀ ìlóru yìí, bàbá ẹ dá sọ̀rọ̀ ayé wa. Gbogbo ohun tí a ti béèrè, Ọlọ́run mo gbàdúrà, ẹ jẹ́ kó wá sí ìmúṣẹ, ẹ fàánú yanjú ọ̀rọ̀ wa. Bàbá ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù. Àwọn kan ń dára nú ayé. Bàbá, ìgbà wo làárọ̀ kàn wá? Ìgbà wo làárọ̀ kan gbogbo wa nù ìjọ yìí? Mo gbàdúrà ara rere, oyún àrà tẹ nínú àsìkò ti tó láti bí. Ọlọ́run ó gbẹ̀bí oyún àrà nù yín. Ó yẹ lọ bí àrà jáde lórúkọ Jésù. Gbogbo ẹ̀mí ẹ̀sán nú ayé ẹnikẹ́ni bí, ó yẹ jáde lórúkọ Jésù. Ẹ̀mí ìjákulẹ̀, ẹ̀mí ìkóra, ẹ̀mí ìnira, ẹ̀mí ẹ̀sán, ẹ̀mí ìpọ́njú, ó yá lórúkọ Jésù, ẹ fi àwọn èèyàn sílẹ̀. Ọwọ́ tó tóbi, ọwọ́ Ọlọ́run, agbára ńlá tí Jésù ń lò yóò yanjú ọ̀rọ̀ yín, yóò fi yanjú ọ̀rọ̀ yín. Ọ̀rọ̀ yín yóò já sọpẹ́, yóò já sáyọ̀, yóò já sẹ́rí, yóò já sígbéga. Bàbá ẹ ṣe bẹ́ẹ̀. Oṣù kejì ẹ làlùyọ, ẹ̀bùn tẹ́ ẹ gbà rí ẹ gbà á, ẹ̀bùn owó, ẹ̀bùn ńláńlá, ẹ̀bùn ilé, ẹ̀bùn mọ́tò, ẹ̀bùn físà, ẹ̀bùn gbogbo tẹ́ ẹ gbà rí ẹ̀bùn ọyẹ́ lọ́mọ gbà á. Gbogbo ìkólọ yín Ọlọ́run ó dá padà, adùn ọ̀wọ́nú ayé yín, gbogbo yín àbọ̀ Ọlọ́run ó dájú lórí yín, ẹ̀jẹ̀ Jésù ó sàmì sí lára, bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí orin Dáfídì 32 ẹsẹ̀ ìkíní. Ìbùkún ni fún àwọn tí a dárí ìrékọjá wọn jìn, tí a sì bo ẹ̀ṣẹ̀ wọn mọ́lẹ̀. Kí ni ìrékọjá? Àwọn ẹ̀ṣẹ̀ àmọ̀mọ́dá. Kí ni ìrékọjá? Àwọn ẹ̀ṣẹ̀ tí ń bá wa rìn, tí ń bá wa gbé, tó ti jẹ́ common, ẹ̀ṣẹ̀ tí a lè ṣàìmọ̀dá. Olúwa wa ní ẹni tí a bá ti dáríjì, ó ti gbàdá láre. Ìdálẹ́bi ò ní sínú ọkàn ẹ̀ mọ́. Báwo lọ́lọ́run dẹ̀ ṣe mọ́ dáríjì ni? Tá a bá ti ṣe tán láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa fún Ọlọ́run, tá a dẹ̀ ṣe tán láti kọ̀ sílẹ̀, á dárí rẹ̀ jì wá. Ẹ̀ṣẹ̀ tí a mọ̀ pé ó ti di bárakú fún wa, ẹlòmíì pè ní ṣá, ẹlòmíì bú ní ṣá, ẹlòmíì rọ́ ní ṣá. Ó wá ní tí a wá bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀. Kí ni ìtumọ̀ ẹ̀? Ìyẹn ni pé Ọlọ́run ti gbàgbé ẹ̀ṣẹ̀ rẹ̀. Ìgbà tí ò bá rìn nínú ẹ̀ṣẹ̀ yẹn mọ́, tó bá pinnu pé òun ò dẹ́ṣẹ̀ mọ́, a ti bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀. Ẹni tá a bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀, òun lẹni tó ti rí àánú gbà lọ́dọ̀ Ọlọ́run. Oṣù yìí, oṣù àánú ni o, pé Olúwa jọ̀ọ́, má wo ẹ̀ṣẹ̀ mi dá mi lẹ́jọ́, ṣàánú fún mi, gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀ yìí, dáríjì mi kó bo ẹ̀ṣẹ̀ mi mọ́lẹ̀. Ìbùkún ni fún ọkùnrin náà, ẹni tí Olúwa kò ka ẹ̀ṣẹ̀ rẹ̀ sí lọ́rùn, àti nínú ẹni tí Ẹ̀mí ẹni tí ẹ̀tàn kò sí. Ẹ̀tàn, ẹ̀tàn, ẹ̀tàn kúnnú ayé lẹ́ni o. And then ẹ̀tàn ni ò jẹ́ káwọn kan dàgbàsókè nípa tara àti nípa tẹ̀mí. Bíbélì dẹ̀ sọ pé ẹni tí ó bá lè ṣèkàwọ́ ilé rẹ̀, ó ní ọ̀yẹ́ láti ṣèkàwọ́ ilé ìjọ. Ọkọ àti ìyàwó ń tanra wọn. Àwọn pásọ̀ kan náà wá ẹlẹ́tàn ni wọ́n. Wọ́n mọ̀ tanra wọn. Ó wá ní ìbùkún ni fún ọkùnrin náà, ẹni tí Olúwa kò ka ẹ̀ṣẹ̀ rẹ̀ sí lọ́rùn, àti nínú ẹ̀mí ẹni tí ẹ̀tàn kò sí. Wàá wá wo ẹ̀tàn, ìwà ẹ̀tàn, ọ̀rọ̀ ẹ̀tàn, iṣẹ́ ẹ̀tàn tó ti ṣe ń gbogbo ọdún yìí nínú ọdún tá a tún bọ́ sí. Wàá wá òpè sí bó ṣe mọ ba lọ rẹ̀. Ẹ̀tàn tí ń gbénú ayé àwọn kan kọjá ayé wọn gbádùn. Ẹ lè mọ bí wọ́n wà. Ayé wọn ò jùmọ̀ sí wà lọ, bọ̀ tí wọ́n mọ̀ sí bẹ́ẹ̀ nípa ayé àwọn jù bẹ́ẹ̀ lọ ni. Ẹ̀tàn ni. Ọmọ ń ṣẹ̀tàn sí ìyá, ìyá ń ṣẹ̀tàn sí sọ́mọ. Ẹ̀tàn bí gbogbo. Tó bá rò pé ìyá rẹ̀ àjẹ́ ni pé ńgbọ̀ bá kú tán ló tó nísinmi, ńgbọ̀ bá kú tán ló tó bẹ̀rẹ̀ wàhálà. I'm telling you. Even tó bá jàjẹ́, tó bá gbára ẹ lọ́rẹ̀, tó bá kú, á fọ ọ̀rọ̀ ẹlẹ́lòmíì lọ́wọ́ tó le jù ń lọ. So nígbà míì tí èèyàn bá jẹ́ ká yóò sì mọ pìtì ọjọ́ tó bí ọ. But tó bá kú mọ́ ọ lọ́wọ́ tiẹ̀ bọ̀. But àwọn kan ní wọ́n máa ń dùn pé òbí wọn kú. Àwọn aládùúgbò Ọlọ́run yá ìlọ. Torí àwọn wòlíì ń tàn wọ́n jẹ pé ìyá wọn ní í ṣe wọ́n. Lópin gbogbo ẹ wà rí pé complete ọdún 10 bákan láyé wọn ṣe rí. Níbo lẹ̀tàn wà nù rẹ̀? Níbo lágbára ẹ̀tàn wà nù rẹ̀? Níbo níjọba ẹ̀tàn wà nù rẹ̀? Kí ni ń ṣẹ̀tàn nù rẹ̀? Kí ló fà tẹ̀sán ẹ̀tàn fi wà nù ayé rẹ̀? Kí ni ń fà á? Àti pé ìgbà wo la tanra wa dà? Ìgbà wo la fẹ́ tanra wa dà? Àìlẹ́tànú láyé yẹn fi nítumọ̀. Tẹ́tàn bá ń bẹ nínú èèyàn, èèyàn máa ṣe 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 kò ní ká. Ohun tí Dáfídì sọ, 35 ẹsẹ̀ kìíní, orin Dáfídì 35 ẹsẹ̀ kìíní. Olúwa gbógun ti àwọn tí ń gbógun tì mí. Kò lẹ́tàn nú ni. Ó ń sìn bó ṣe yóò sìn. Ó ń ṣèfẹ́ rẹ̀ gbogbo gbà. Gbógun ti àwọn tí ń gbógun tì mí. Tán bá gbógun tọkọ yóò kàn ìyàwó. Tán bá dẹ̀ gbógun ti ìyàwó yóò kàn ọkọ. Tán bá gbógun ti ọmọ yóò kàn àwọn òbí. Fìjà fún àwọn tí ń bá mi jà, ìbáṣepọ̀ wà láàrin tí ń pè ní. Tó bá lẹ́tàn nú tó níwà ìbínú, kò ní lè bá sọ̀rọ̀. Bó sọ gan kò ní dáhùn, kò ní gbọ́. Di àṣà ohun àpáta mi kí o sì dìde fún ìrànlọ́wọ́ mi, torí pé kò lẹ́lòmíì, kò lẹ́ni tó lè pè, kò lẹ́ni tó lè ké sí. Ó ní fa ọkọ̀ yọ pẹ̀lú kí o sì dènà àwọn tí ń ṣe ń bínú sí mi. Wí fún ọkàn mi pé èmi ni ìgbàlà rẹ̀. Kí wọn kí ó sì dààmú, kí a sì ti àwọn tí ń wọ ọkàn mi lójú, kí a sì mú wọn padà lẹ́yìn mi, lẹ́yìn ọmọ àtaya mi, kí a sì dààmú àwọn tí ń gbèrò ìpalára mi, kí wọn kí ó sì dàbí ìyàngbò níwájú afẹ́fẹ́. Orí ìdí tó fi rogun borí báyìí, because ò ní báṣepọ̀ pẹ̀lú ẹ̀, ó dẹ̀ ń pè é, ó bá làjà, ó ké pé, ó wá. Ìyàwó gbàdúrà, ọkọ ò ní gbàdúrà gbà. Ọkọ mọ wá ṣọ́ọ̀ṣì, ìyàwó ọmọ sọ pé máa lọ, mọ̀ ń wẹ̀ yẹn. Ọmọ lójú ń tágbára obìnrin ká nú ọ̀rọ̀ ogun tí ń bẹ́ẹ̀ lẹ̀. Ó dẹ̀ lágbára, ó lójú ń tágbára tiẹ̀ náà ká. A ní mọ̀ ń wẹ̀ yẹn sá máa lọ. Wá ohun tó wí báyìí. Ó ní àwọn èèyàn yìí fẹ́ wọn bí afẹ́fẹ́ dànù. Dènà wọn kí o sì dààmú àwọn tí ń gbèrò ìpalára mi, bá ń dààmú wọn. Oṣù kejì ọ̀tá máa dìde, báwo ló ṣe borí níbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run? Ẹ̀ṣẹ̀ tó ń dá ní k'Ọlọ́run dáríjì ọ́, ní k'Ọlọ́run ṣàánú ẹ. Kò sí ní tá a mọ̀ ń ṣe láṣeyọrí tá a bá níbáṣepọ̀ tó dáa. Bọ́ tó bá níyàwó tó níyàwó tó lọ́kọ, tẹ́ ẹ̀ bá jọ cooperate, kò mọ̀ ṣàṣeyọrí. Kò sí ní tẹ́ ẹ fẹ́ ń bọ̀ mẹ́ o. Kò sí, kì í yá àwọn èèyàn. Dẹ̀ máa wo, a máa ń sin lọ́run torí pé a mọ̀ pé kò síbi a fẹ́ gbà lọ ni.
Ó wá ní kí wọn kí ó sì dàbí ìyàngbò níwájú afẹ́fẹ́, kí áńgẹ́lì Olúwa kí ó sì lé wọn, kó lé wọn sáré, kí ọ̀nà wọn kí ó ṣókùnkùn. Wọ́n máa ṣe ń sáré lọ, kó máa ṣubú nù. Tọ́nà wọn bá ti ṣókùnkùn, yóò máa ṣẹlẹ̀, wọ́n máa ṣubú. Áńgẹ́lì ó lè lé wọn pa. Gbogbo ọ̀tá rẹ, Ọlọ́run ó bá wọn wí. Tó bá yẹ pé wọ́n lọ̀tá ara rẹ náà, Ọlọ́run ó bọ̀ sọ̀rọ̀. Àwọn kan lọ̀tá ara wọn, àwọn lọ̀tá àṣeyọrí wọn, àwọn lọ̀tá ìgbéga wọn. Tá a bá súnmọ́ Ọlọ́run, tá a mọ̀ pé Ọlọ́run là ń wá, àní ní problem. Ẹ wo mọ̀mọ́ àgbàlagbà tó kú ní church yẹn, mo wá jókòó pé àwọn olówó gan wọn ìdí èjì. Ìyá ìyàwó ẹ̀dà tó kú yẹn, 77 years. Ó kọ ọdún 3 kan wọ 80. Meanwhile, tó bá rí bí wọ́n ń gbé, ah, kọ̀sẹ́ntì ọkọ̀ tó fi máa sọ̀rọ̀ búkú sọ̀mọ́ ẹ̀ tó bá rí bí wọ́n ń gbé. Pẹ̀lú bí oṣù 2 ìsìn, mo ní kán lọ bá ń wọnú ilé wọn, wọ́n ní nǹkan kan ń jà wọ́n lára, àṣedùn ló kún gbogbo inú ilé. Because wọn ò ríran, kò dẹ̀ sọmọ kan tí ń yọjú, tí ń tọ́jú ìyá wọn. Àwọn tó wà ń Ìbàdàn yọjú, àwọn tó wà lẹ́kọ̀ọ́ yọjú. And then yóò tó bí ọdún abẹ́ ilé mo àwọn tí ń tọ́jú wọn. Abẹ́ ilé làwọn àìdè bí. Adẹ̀ ti sọdún kẹjọ la ṣe ń bí nìtọ́lọ yìí. Abẹ́ ilé mo wà bí 12, 13 years láti ń tọ́jú màmá yẹn. But ó mọ tí mo rí ń bẹ̀, ní tí mo rí rèé. Màmá yẹn bímọ, ṣùgbọ́n àánú màmá yẹn ò sí lójú ọmọ ẹ̀. Ẹ jẹ́ gbàdúrà ẹ̀yin abiyamọ, torí time tí ẹ ní lè dára gbé mọ́, tí ó kú ikú ya yín. Ọjọ́ ogbó ló le jù. Tí ìyẹn bá ti darúgbó, jẹ́ máa wá lọ, kó máa wá lọ. Ìyá ẹ̀ sọ pé kí èmi àti ìyàwó mi ó fojú kan Monday. Wọ́n sick Monday, a ní kí nurse máa tọ́jú wọn, máa tọ́jú wọn, a send owó. Ó wá ní ká fojú kan, ó dẹ̀ jáde. Ó ní wọ́n mú jókòó torí wọn ò ríran. Ó dẹ̀ mú ìyàwó mi lọ́wọ́, èmi náà dúró ẹgbẹ̀ẹ́ mi, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí gbàdúrà. Ó ń sunkún bó ṣe ń gbàdúrà. Àsọjọ́ yẹn ni àárín ni màmá ó gbádùn mọ́. And then ó bẹ̀rẹ̀ sí sunkún. Màmá, kí lẹ̀ ń sunkún sí? Ó sàn gbàdúrà, ó ń gbàdúrà. Bó ṣe gbàdúrà tán, ó ní ká mú un wọlé, òun fẹ́ lọ jókòó. Mo ní màmá, mo ti ń lọ o. Bí system yẹn ṣe change nu. Mo wá lọ jókòó ta. At least mo sì lò tó 1 hour ń ta. Àwa ń wọ́ ọmọ tá kàn tiẹ̀ rí. A pé gbogbo wọn, àárí wọn pé. Táàrí tá a fi gbé yẹn lọ hospital, kán mọ́ dáràn sí mi lọ́rùn. Gbé Oríyọmí wá gbé o, torí ó gbé àwọn lọ hospital lẹ́yìn wa, òun ló fi ìyá wa sí nǹkan. Àárí kankan o. Ìyá rẹ̀ ti wọ coma. Ṣé ẹ̀ mọ̀ coma nìyá nìkan dá sùn dilẹ̀ mọ́? Nurse tó ń tọ́jú wọn la wá ní kọjọ́ ọkọ́ mọ́ bá wò wọ́n. Kò sí tó ní mọ́ gbé lọ hospital ìjọ yẹn tí ń bá rọ́mọ ẹyọ kan. Àárín wọn o. Ẹ̀yin tẹ́ ẹ lọ bí òkú wọn, ẹ rárá tán ọmọ yẹn dá lónìí. Àkàmọ́ rọ́nà lọ nsọ. Wọ́n dára o. Ọ̀rọ̀ àpolówó kan wà nú ẹ, ọmọ àbúrò wọn. Ó ní gbogbo ń tẹ́ rí yẹn. Àwọn ọmọ tẹ́ ẹ bá tọ́jú ìyá yín, ta lè fẹ́ tọ́jú? Tẹ́ bá dẹ̀ rò pé tí ìyá yín bá ti kú, lẹ́ wà nkàrà, tẹ́ lẹ́ gbẹ̀yìn ọ̀tá yín, sáyé yín ọ̀pọ̀ padà náà ni. Kò easy bẹ́ẹ̀, because ipò òbí lára ọmọ tóbi gan. But àwọn èèyàn mọ̀. But ìhà tí àyẹn kọ sí àlà kọ sí. Wọ́n ti bí mi 2 years ago. Bí ìyá mi ṣe kú tán pọ̀pọ̀ tí ìyá mi kú náà ní, ṣé màá gbẹ̀yìn àwọn? Mo ní ọmọ wọ̀rí màá gbẹ̀yìn. Torí wọ́n ti rí gbẹ̀yìn àwọn fẹ́. Mo dẹ̀ ra pósí, mo ra gbogbo nǹkan tó need. Mo ra everything. Mo ní bọ́n ṣe gbé ìyá mi tán lùlù, mo ṣe ní kán gbọ́n náà. Mo san gbogbo ẹni tí ó gbọ́n. Mikra kọ́ ló gbọ́n wá, mo sanwó àwọn mọ́tò tí ó gbé wọn, mọ́tò gbogbo, mo san gbogbo ẹ̀. Mo san gbogbo ẹ̀ because mo ti ládéhùn pẹ̀lú wọn. But ìbéèrè bẹ̀rẹ̀, ẹ wàá wò bí ayé ṣe ń jìyà, 18 years ni ò ti ríran mọ́, ó pàpà wọ 77. Ká ní bóyá ẹ rí àmójútó ọmọ kan, yóò fẹ́ lé lọ́dún ẹ̀dẹ̀ tó kù. Hallelujah o. Ẹ tọ́jú ìyá yín, ẹ tọ́jú bàbá yín. Ó máa ń ràn yàn lọ́wọ́ gan.
Àwa tá à ní kankan mọ́ wọn ń dùn wá, à ní wọn mọ́. Oṣù yìí rí bí ẹni pé ó fẹ́ gba nǹkan lọ rẹ̀, mójútó. Sórí òtítọ́ kan rèé, kò sí àánú tẹ́nìkan lè ṣe fún ọ tó lè fi jẹ́yàn. Képe Ọlọ́run, kọ́lọ́run ó ṣílẹ̀kùn àánú fún ọ, kọ́lọ́run ó gbéràn lọ́wọ́ dé fún ọ. Ọlọ́run yà wá lẹ́nu. Ẹ jẹ́ ká tẹríba ká bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Olúwa má jẹ́ wá lásán, ṣàánú fún mi, fàánú ṣe tèmi ní oṣù, fàánú yanjú ọ̀rọ̀ mi. Béèrè tó bá ń fẹ́ lọ́wọ́ rẹ̀, kó dẹ̀ máa fi àánú béèrè. Àánú àtòjú rere Ọlọ́run, àánú àtòjú rere Ọlọ́run, máa béèrè ẹ̀. Fàánú ṣe lè, fàánú ṣe lè, fojú rere ṣe lè fún mi. Máa béèrè lọ́wọ́ Ọlọ́run. Fàánú rẹ béèrè. Olúwa fàánú rẹ ṣe tèmi. Fìyànjú ọ̀rọ̀, má jẹ́ n wá lásán, ṣàánú fún mi. Ràn mí lọ́wọ́. Má jẹ́ máa pìtàn rọ́ nínú òṣì. Yí tàn mí padà, àánú ló lè yí padà. Lórúkọ Jésù Olúwa wa. Dìde kọjá kọrin, wá díjú ẹ. Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́ bá dé. Àdúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa. Tí bá mọ lọ bìkan yá kọrin náà.
Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀,
ẹ ṣé
ibi tẹ́ bá dé. Àdúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ. Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́ bá dé o. Àdúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ.
Wo ẹnìkan tó ṣe tó lè ràn lọ́wọ́ nínú oṣù tá a wà yìí. Àkọ́kọ́, gbàdúrà àgbáyọrí. Ẹ̀kejì, wá Ọlọ́run kó dẹ̀ sìn. Ìkẹta, ṣàánú fẹ́nìkan. Ẹ jẹ́ ká dìde dúró. Wà ní Ọlọ́run jọ̀ọ́, má jẹ́ n jìyà nínú oṣù yìí. Mo fẹ́ jọrọ̀ nínú oṣù yìí ni. Mo fẹ́ ṣàṣeyọrí nínú oṣù yìí ni. Má jẹ́ n jìyà, má jẹ́ n bọ́ fọ́tì. Má jẹ́ n bọ́ fọ́tì nínú oṣù yìí. Má jẹ́ n jálàṣe tì nínú oṣù yìí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi nínú oṣù yìí. Ẹ jẹ́ mi náà gbádùn oṣù yìí. Má jẹ́ n jìyà nínú oṣù yìí. Àdúrà. Èmi àtọmọ àtaya mi, Ọlọ́run ẹ má jẹ́ á jìyà nínú oṣù yìí. Ẹ jẹ́ àwa náà jọrọ̀ nínú oṣù yìí. Ẹ jẹ́ káwa náà gbádùn nínú oṣù yìí. Ẹ jẹ́ aráṣeyọrí ṣe nínú oṣù yìí. Ẹ jẹ́ alàlùyọ nínú oṣù yìí. Ẹ jẹ́ abáláwọ̀nà pàdé nínú oṣù yìí. Ẹ kọ̀nẹ́ẹ̀tì wa mẹ́ni tí ó ṣe á lórí nínú oṣù yìí. Ẹni tó tẹ̀rù wá gbé tí ó ṣe á lórí, ẹ kọ̀nẹ́ẹ̀tì wa mọ̀. Oṣù kejì, ẹ jẹ́ ó jẹ́ oṣù àbáyọ fún wa. Oṣù mọ́ni gbàgbé fún rere. Oṣù àlùyọ. Lórúkọ Jésù Olúwa wa. Ìkejì, mẹ́ta la fẹ́ gbà. Olúwa ẹ má jẹ́ n ṣàṣetì ní oṣù yìí. Àṣeyọrí gbogbo ọ̀nà ni ẹ ṣe fún mi, àdúrà. Olúwa ẹ má jẹ́ n ṣàṣetì ní oṣù yìí. Àṣeyọrí ní gbogbo ọ̀nà ni ẹ ṣe fún mi. Ẹ jẹ́ n ráṣeyọrí ṣe. Àṣetì ò sí lọ́rọ̀ mi ní oṣù yìí. Kò sínú ìpín mi, kò sínú àyànmọ́ mi, kò sínú ilé mi. Olúwa ẹ má jẹ́ n ṣàṣetì ní oṣù yìí. Àṣeyọrí ni ẹ jẹ́ n ṣe. Àṣeyọrí gbogbo tí n bá dáwọ́lé lórí gbogbo ìrìn àjò mi, ẹ jẹ́ ó ṣàṣeyọrí mi, ẹ jẹ́ àṣeyọrí ó wà ń bẹ̀. Èmi ni ẹ máa pè láṣeyọrí ní oṣù yìí.
Lórúkọ Jésù Olúwa wa. Olúwa, jẹ́ ń ṣèfẹ́ rẹ nínú oṣù yìí. Àdúrà. Olúwa, jẹ́ ń ṣèfẹ́ yín nínú oṣù yìí. Èmi àtọmọ àtaya, ẹbí àtàrà mi, ẹ jẹ́ á ṣèfẹ́ yín nínú oṣù yìí. Èmi àtàwọn olóore mi, ẹ jẹ́ á ṣèfẹ́ yín nínú oṣù yìí. Ìfẹ́ rẹ ní ṣíṣe, bàbá. Agbára láti ṣe, okun láti ṣe, ẹ gbé wọ̀ wá. Ẹ̀mí tá a fi ṣèfẹ́ yín, ẹ gbé wọ̀ wá. Lórúkọ Jésù Olúwa wa. Bí ẹ ti béèrè, yóò rí bẹ́ẹ̀. Oore ọ̀fẹ́ àti agbára láti ṣèfẹ́ Olúwa, Olúwa gbé wọ̀ yín. Aláṣeyọrí la máa pè inú oṣù yìí. Alálùyọ la máa pè inú oṣù yìí. Ọlọ́run ọkọ̀ náà tí mú lórí yín. Gbogbo bí wọ́n ti dá yín dúró, ọ̀run ó gbé yín dìde mẹ́ẹ̀. Àánú ó gbé yín dìde. Àánú yóò sọ lọ́run, yóò dẹ̀ ṣe é lóore. Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù Olúwa wa.
Thank you for worshiping with us. God bless you.